Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdún, tá a ti ń rọ̀ bí òwe, bó jẹ́ pé ọba náà ló forí ẹwà fákòkò tiwa o. Ẹ kú dédé àsìkò yẹ sì kú bójú ọjọ́ ti rí bó o ní lọ́dọ̀ tìyín lọ́hùn-ún. Ṣáájé ti gbogbo ajẹ sọ́jà yìí ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó tà. Ajé àfilẹ̀ gbogbo wa ṣẹlẹ̀ ogúngún nísọ̀ nísọ̀ bòjá fún ẹ̀rẹ́gbẹ́ wa ṣe gbogbo. Ó dájú pé ọdún ajé lọ́dún yìí, ajé á sọ̀ sílẹ̀ àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo olólùfẹ́ kan ní Wo TV pátápátá jákèjádò. Tó ètò ọ̀hún náà ló tún balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yìí yìí. Àwa òmìnkẹ́ bá wá pèrè fìdílé àbẹ́ bá fìdí tí a pèrè mọ́lẹ̀ àkànlágbá mi tó tòní. Kí lóhun tá a mú wá fúnra wa ó gbọgbọ́ nítorí pé agbájọ ni. Àrìnrìn tó pọ̀, àmọ́ a ní àwọn ibi tó pọ̀ tá a fẹ́ yà ní méjì, mẹ́ta, ní mẹ́rin. Àkọ́kọ́ bí tá a kọ́kọ́ máa yà lórí ètò tòní, òun náà ni lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kàyéfì ìṣẹ̀lẹ̀ ni, ẹ má jẹ́ ń pọ́n lé jù. Ó ṣẹlẹ̀ báyìí wípé ẹni tá a bá wí fún wọn ní kó ba ọjẹ́ ó gbọ́. Gbogbo ẹni tá a bá sọ̀rọ̀ fún, Èdùmàrè jẹ́ ó gbà. Àwọn èyí tá a bá bá sọ tí wọn ò bá gbà, bóyá ló yẹ yé wọn dájú pé ìjímèrè a máa gungi aládìí o. Ń bọ̀ ń bẹ̀, n ò tí ì dé. Àwọn tọ́wọ́ tẹ̀ yìí, iṣẹ́ wo ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Orí ètò tòní náà lẹ́ẹ̀ ti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Bàbá kúrò ńbẹ̀, ẹ ò á kọjá lọ sí á kọjá lọ sí ẹ̀hún. Ẹ má bínú, ẹ jẹ́ ń wá o, ẹ jẹ́ ń wá. A kọjá lọ sí ìlú Ìjẹ̀bú níbi tí ìṣekúpa ọmọ ọdún 8 tó ti wáyé. Ìṣekúpa ọmọ ọdún 8 níbi tí ó ti wáyé o, tí ọ̀rọ̀ ọ̀hún tó dẹ̀ ṣókùnkùn bírímù bírímù. Bàbá wa kúrò ńbẹ̀, á lọ sílùú Òkè Ọ̀yà lọ́hùn-ún níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé láàrin àwọn àjọ oníròyìn àti arákùnrin kan, ọ̀gbẹ́ni kan torúkọ rẹ̀ ti fìgbà kan tàn mọ́ lórí ẹ̀rọ ayélujára. Chinasa Philip ni wọ́n pè é. Kí lohun tá a rí gbọ́ nípa ẹ̀? Kí làlàyé tó ń fúnra ẹ̀ rí ṣe? Bẹ́ẹ̀ bá wà lórí ètò tòní pẹ̀lú wa, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìrìn tó rìn àti bọ́wọ́ ṣe bà wọ́n àtòun àtàwọn ẹkẹgbẹ́ ẹ̀, ẹ gbọ́ lórí ètò tòní. Ni mo ṣe ní ẹ bá ń wá pèrè fìdílé àbí kẹ́ ẹ bá ń fìdí tẹ́ àpèrè mọ́lẹ̀. Bàbá wa ti ọ̀hún dé padà, ẹ̀hún á wàá gúnlẹ̀ sílùú Àbújá ní Maitama Road níbi tí ọ̀rọ̀ ti wáyé láàrin erin méjì. Ṣe mọ̀ pé wọ́n níbi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ náà ló máa fara ràn. Àmọ́ kì í ṣèjà o ló níyan pọ́ntán o, àmọ́ ọ̀rọ̀ wáyé níbi tí àṣìṣe ti wáyé tó dẹ̀ ń fẹ́ àtúnṣe. Ẹ̀kúnrẹ́rẹ́ wà o lórí ètò tòní tó ní fọ́nrán nú tẹ́ ẹ máa wò láti mọ kí lohun tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá. Tó ètò ọ̀hún rèé gẹ́gẹ́ bí mo ti làálẹ̀ fún wa. Mo ní àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Àwọn tí wọ́n jẹ́ Nigerian Police Command, bàbá ń sọ Nigerian Police Command, ẹ mọ̀ bí tí òpin ẹ̀ wà ní olúùlú lẹ́wà náà ni. Àwọn ni wọ́n ṣiṣẹ́ o, àmọ́ wọn ò fi yé wa yálà láàrin ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò àbí ilẹ̀ Haúsá. Àmọ́ ohun tí wọ́n jẹ́ ká mọ̀ náà ni pé àwọn òṣìṣẹ́ ẹ̀jọ àjọ aláàbò tá a mọ̀ sí àwọn agbófinró lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, wọ́n ṣiṣẹ́ takuntakun o. Lára iṣẹ́ tí wọ́n wá ṣe yìí, ẹ̀hún mo fẹ́ ká ẹ jẹ́ mo fẹ́ ká ẹ gbọ́ ná ká tó mọrú oríkì àtoríyìn tó tọ́ sí wọn. Wọ́n ti fọwọ́ ṣìkún òfin mú àwọn èèyàn méjì tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń fi ẹ̀jẹ̀ èèyàn tí wọ́n fi ń wá ọlà, tí wọ́n fi ń wá owó. Méjì nínú wọn báyìí ńlọ́wọ́ tún ti tẹ̀ o. Ọ̀rọ̀ yìí wáyé ní déédéé agogo 9:30 alẹ́ nínú ilé ìtura kan tí wọ́n lọ fi ara pamọ́ sí. Ṣé wọ́n kàn lọ fara pamọ́ síbẹ̀ ni, àbí kí ni ìwà ọ̀hún tí wọ́n máa ń lọ hù láwọn ilé ìtura káàkiri, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìwé ìròyìn tó jáde tí wọ́n fi gbá ìṣẹ̀lẹ̀ ọ̀hún dì í? Tó àwọn tí wọ́n wá kámọ́dì iṣẹ́ yìí, àwọn méjì tí mò ń sọ yìí, wọ́n dárúkọ wọn sí yìí o. Ọ̀kan nu wọn ń jẹ́ Saheed, ọ̀kan nu wọn sì ń jẹ́ Jemisi. James and Saheed ni wọ́n pe orúkọ wọn. Wọ́n fẹnu ara wọn jẹ́wọ́ o. Ṣé ẹ mọ̀ pé bójú bá kojú ẹnu àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, ibi pín ẹni lẹ̀kún mọ̀, ó máa níbi tẹ́dà máa dé tí ò ní sáyè fún irọ́ mọ́ tàbí àbòsí. Wọ́n fẹnu ara wọn jábọ̀, wọ́n fi jíṣẹ́, wọ́n fi jẹ́wọ́ wípé iṣẹ́ yìí kò ń ṣiṣẹ́ táwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, nítorí pé ọjọ́ pẹ́, ọjọ́ àbókí àwọn ti pẹ́ nínú eégún yìí. Kódà níbi táwọn ti bá iṣẹ́ yìí dé, àwọn ti fi èèyàn tí iye wọn lé ní 70, over 70 females, obìnrin ni o, wọn ò dárúkọ ọkùnrin o, àmọ́ obìnrin àwọn náà ni wọ́n dáràn lọ́wọ́ àwọn méjì tá à ń sọ yìí, yẹn Saheed àti James yìí. Àwọn ni wọ́n kanjú kó sí, àwọn ni wọ́n ń jí gbé, wọ́n ń jí kó. Tọ́n bá jí wọn gbé, tí wọ́n jí wọn kó, tí wọ́n tàn wọ́n wọlé, tí wọ́n tàn wọ́n wọ yàrá, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní bí wọ́n bá mú wọn wọnú òtẹ́ẹ̀lì tán, lẹ́yìn tí wọ́n bá ti tàn wọ́n, wọ́n á fowó, wọ́n á wówó wọn lọ rẹ́ǹtì ọkọ̀ ayọ́kẹ́lẹ́ oníbọ̀gìnì tójú ọmọbìnrin lè wọ̀ tó lè ṣáná ṣàràṣàrà. Wọ́n á gbé lọ kí wọ́n lé, wọ́n á kówó sápò, wọ́n á kówó sínú mọ́tò, wọ́n á máa náwó yàlà, wọ́n á máa ṣòwò yà fún. Àwọn àgbà tó pòwe ńlẹ̀ Yorùbá tí wọ́n lówó lobìnrin mọ̀, a máa ń jájú ẹ̀ bọ̀. Ṣe rí n tó sáyé àwọn obìnrin wa dà báyìí? Owó yìí náà ni wọ́n fi ń he wọ́n lápá, tí wọ́n fi ń lọ mú wọn ṣẹ́ṣọ́ owó. Àṣírí lẹ̀ ń gbọ́ yìí o lórí ètò Ọmọ Oòduà tọ̀sán ẹ̀ní. Ọmọge tó lé láàdọ́rin, over 70 ladies, ló ti tọwọ́ àwọn méjì yìí rọrùn àrèmábọ̀, rọrùn alákejì ni wọ́n ti rán wọn ní iṣẹ́ tí èèyàn kì í fẹ́ lọ ní kíákíá. Wọ́n wá jẹ́wọ́ o, wọ́n jẹ́wọ́ ẹni tí wọ́n tà fún. Wọ́n láwọn lọ́gàá lẹ́ni tó máa ń gba àwọn iṣẹ́ yìí lọ́wọ́ àwọn táwọn bá ti kún wọ́n wẹ́lẹ́wẹ́lẹ́ tán, táwọn máa ń gbé wọn lọ fún tó nílò wọn.
Àbẹ̀fẹ́ Sodiq ni wọ́n porúkọ onítọ̀hún. Wọn ò wí jù bẹ́ẹ̀ lọ o. Ibi tó ń gbé, àyè tó wà, wọn ò sọ. Àmọ́ wọ́n jẹ́ ká mọ̀ wípé orúkọ ẹni yìí táwọn máa ń ta ọjà fún, Àbẹ̀fẹ́ Sodiq ń lórúkọ ẹ̀ ń jẹ́. Ẹni táwọn sì máa ń sọ yìí, ẹ má bínú pé wọn ò ní lè sọ lédè Yorùbá, àmọ́ gbogbo yín tẹ́ adájọ́ ọmọ Yorùbá náà la gbọ́ Gẹ̀ẹ́sì, àmọ́ iye tó ń jẹ́ ₦600,000, 100 lọ́nà 6, ẹ jẹ́ ń pè bẹ́ẹ̀, ní fún ọmọbìnrin kan ṣoṣo tí Saheed àti James bá ti pa fún Sodiq Abẹ́fẹ́. Wọn ò wá dalé ń bẹ̀ o. Wọ́n fi tàwọn ìyàwó lélékùn pé kì í ṣe ọ̀dọ́ nìkan ń làwọn ń dì pẹ̀lú, làwọn kanjú kọ sí. Ó pọ̀ nínú àwọn ìyàwó ilé náà tí ò nítẹ́lọ́rùn látara ìforíṣe ìfọrùnṣe àwọn ọkọ wọn lábẹ́ ilé. Wọ́n wá fi tóbìnrin kan tó jẹ́ ìyàwó ilé pẹ̀lú ọmọ lọ́wọ́ tó ṣe kòńgẹ́ wọn, wọ́n fi ṣàkàwé. Kí lohun tí wọ́n sọ nípa ẹ̀? Ohun tí wọ́n sọ nìyí, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Wọ́n ní arábìnrin yìí ó sá kúrò lákàtà ọkọ ẹ̀. Lẹ́yìn tó sá kúrò lákàtà ọkọ ẹ̀, ó fà sọ́dọ̀ Sodiq Abẹ́fẹ́ yìí débi pé ó pe Sodiq Abẹ́fẹ́ ní ọkọ àfẹ́ ẹ̀hún ọ̀rẹ́kùnrin òun, boyfriend. Ó yàtọ̀ sí fiancé, ọkọ àfẹ́sọ́nà ní fiancé, àmọ́ bàbá gbọ̀n ní boyfriend, ọ̀rẹ́kùnrin, ìdọ́rẹ̀ẹ́ wà láàrin àwọn méjèèjì. Ìyẹn lẹ́yìn ìgbà tóun kúrò lọ́dọ̀ ọkọ tiẹ̀ ní o, àtọmọ ọdún 4 tí wọ́n ló wà lọ́wọ́ arábìnrin ọ̀hún. Kò mọlé, kò mọ̀nà Sodiq Abẹ́fẹ́, àmọ́ gbogbo ìgbà tí wọ́n bá ń pàdé, ilé ìtura náà ni wọ́n ti máa ń pàdé. Sodiq a máa ra gbá, Sodiq a máa ra wo, Sodiq a máa ṣe yàlà, Sodiq a máa ṣe yòlò. Ṣé ẹ mọ̀ pé owó téèyàn ò bá kún ṣiṣẹ́ fún, bó bá ṣe wuni náà la ṣe ná. Tó wọ́n lóhun tó wọn mọ́ jẹ kó dáa kó máa pọ̀ mọ́. Àmọ́ a ti fẹ́ sọ̀rọ̀ àwọn èwe obìnrin wa ọ̀dọ́ tó wà ń tán sìn. Ẹ̀kọ́ rèé kan wá kẹ́kọ̀ọ́ ìrìn táwọn kan rìn rèé o tó di ṣọ́. Èdùmàrè ò ní ṣerú ẹ̀ ní tiyín láṣẹ tẹ̀lé Èdùmàrè. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá ń ta tẹjọ́ ọ̀dọ́ wòye tẹ̀ ń wo àwọn ètò tiwa. Tó wọ́n ní láyàjọ́ tó ń sọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ òdédé ni tí wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀ yìí pé ìgbádùn àgbàmọ́júmọ́ ni fún ilé ní overnight fun, àti wá àtọ́mú ẹ ńlẹ́ máa jẹ gbádùn ní hòtẹ́ẹ̀lì ilé ní. Àmọ́ àbálọ àbábọ̀ ọ̀rọ̀, instead of having fun, overnight fun, they are being slaughtered overnight. Àtìyá àtọmọ òun ni Saheed àti James wọ́n láwọn gbẹ̀mí wọn kí ilẹ̀ tó mọ́. Ibo ni wọ́n gbẹ̀yìn sí? Wọ́n gbẹ̀yìn sọ́wọ́ Sodiq Abẹ́fẹ́. Ṣe mọ̀ pé ní a bá fẹ́ pajẹ tẹ́lẹ̀, a máa ń fipò parú wọn lára ni. Yeah. Bí èèyàn bá fẹ́ pààyàn kan, ojú ẹ̀ ló máa fà mọ́ra, nítorí pé ó níṣẹ́ tó fẹ́ jẹ́ fún ni. Iṣẹ́ tí wọ́n ní láti jẹ́ fún arábìnrin òun náà ni pé wọ́n fẹ́ fi kú ta òun àtọmọ ẹ̀ lọ́rẹ. Wọ́n accomplish mission wọn o, wọ́n dẹ̀ gba ₦600,000 lórí ẹ̀. Àwa lè sọ o bóyá 1.2 ni o, jẹ́ pé ẹ̀mí méjì ni, ọmọ àtìyá ni. Ọmọ tí tó ti wọ bí ọmọ ọdún 4, ẹ̀mí kan ṣo lòun náà, ìran kan nìyẹn. Tó bá jẹ́ pé àyè wà fún láti dàgbà, kó bàlágà, kó gba ìṣe kan táwọn ẹgbẹ́ ẹ̀ náà ṣe, ìran kan ni. Torí á fẹ́yàwó, bódẹ̀jọ́ obìnrin ni, á lọ́kọ, á bímọ, ọmọ á bímọ, ọmọ á túbọ̀ ọmọ ọmọ ọmọ, ìran kan, ìran yẹn ń lọ bẹ́ẹ̀ nìyẹn o. Àmọ́ torí pé wọ́n ti dẹ́mi ìyá légbodò, dẹ́mi ọmọ légbodò, tó ẹ̀wọ̀n ó hàn sí àwọn tí wọ́n jọ ń dúnàádúrà. Àmọ́ ohun táwa gbọ́ náà ni pé lórí ẹnìkan ṣoṣo, ₦600,000, 100 náírà, 600, 100 lọ́nà 6, ní ẹgbẹ̀rún lọ́nà 6 olówó lẹ̀ lówó orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni iye tí wọ́n ń ta Ẹyọ so èèyàn kan ṣoṣo. Tó wọ́n wá ń jẹ́ kó yé wa wípé àwọn tí wọ́n jẹ́ ìyàwó léyìí, báwọn ṣe ń rí wọn mú kò ṣẹ̀yà àwọn tó súnmọ́ wọn. Bí ò bá jálàmúlégbè, neighbor, á jẹ́ cousin, bí ọmọ ẹ̀gbọ́n àbí ọmọ àbúrò àbí ẹ̀gbọ́n ẹ̀gbọ́n àbábúrò síra wọn, àbí ẹ̀hẹ́n láti gun sí gun ṣá, àbí kó jẹ́ àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n wò pé ìwọ yìí kàkàsáré lára wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ń fún àwọn Sodiq ẹ̀ sọ́dí sọ́dí Saheed àti James ní information táwọn fi ń carry operation tiwọn out lórí àwọn married women tó bá fall victim sí wọn lọ́wọ́. Wọ́n jẹ́ ká mọ̀ o, ṣe mọ̀ kí mo pe orúkọ lẹ́ẹ̀kan pé n tó wọn mọ̀ kí n pọ́ mọ́. Wọ́n ní àmọ́ n tó wọn àwọn ará bíi jẹ, ohun tí wọ́n lack, ohun tó ń dùn wọ́n tí wọn ò ní, tí wọn ò dẹ̀ nígbàgbọ́ pé wọ́n lè ever ní láéláé, òun ni wọ́n máa ń wá dọ́dọ̀ àwọn, ni wọ́n dẹ̀ fi máa ń ṣe ṣọ́ sáwọn lọ́wọ́, ń làwọn fi máa ń rí wọn mú mọ́lẹ̀, táwọn fi máa ń ṣe wọ́n lọ́ṣẹ́ bí ọṣẹ ṣe ń ṣojú. Hey. Tó èyí wá ní ọ̀rọ̀ tó jáde o lẹ́yìn tọ́wọ́ bá wọn tán. Ọ̀gá àpá ọlọ́pàá yányán wá fi ọ̀rọ̀ lélẹ̀ wípé ó dọwọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́ nínú ọ̀rọ̀ ìyànjú èyí tí wọ́n gbà àti ọ̀rọ̀ ẹ̀hún kí ni ọ̀rọ̀ ìtọ́ni, ìyànjú àti ọ̀rọ̀ ìtọ́ni tí wọ́n sọ tí wọ́n fi kásẹ̀ ọ̀rọ̀ wọn lẹ̀ náà ni pé ojú ńlá lákàn fi ṣọ́rí o. Ìṣọ́ra jọ gbogbo ẹ̀yin ọ̀dọ́bìnrin wa. Ẹ̀kọ́ lélẹ́yìí dẹ̀ tún jẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ ọkọ. Díẹ̀ tọkọ bá ṣe fún yín, ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn o. Gbogbo ìyàwó ilé tí ò bá nìtẹ́ lọ́rùn, bí ò bá pọkọ yóò para ẹ o. Ẹ gbọ́, tọ́n bá lóbìnrin ṣe gbogbo obìnrin tí ò bá ti tẹ́ lọ́rùn bá ti ṣe fún, nítorí pé yóò rojọ́ ọkọ títí yóò rojọ́ ọkọ sọ́wọ́ kà, bí ò bá wá rọ́kọ pa, wàláì yóò fi kú yẹn para ẹ̀. Òun ló ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ń rí tẹ́ ń gbọ́ yìí. Èyí tó bá ṣẹlẹ̀, ẹja fi kẹ́kọ̀ọ́ ká kọ́gbọ́n nú ẹ̀ ni o, káwa fúnra wa má bàa wá di àríkọ́ṣe àbí àwòkọ́gbọ́n. Àríkọ́ṣe ló yẹ ká jẹ́, nítorí pé àwọn kókó ajégúnjẹ́ràn yìí wọ́n ń yọjú lára àwọn fèrèsé ẹnu ojú wíńdò, fèrèsé ẹnu náà, wọ́n ń wá ẹni tó kù tọ́wọ́ fẹ́ bà. Ṣé bó bá jẹ́ pé wọ́n lọ́gbọ́n, wọ́n lẹ́kọ̀ọ́ kọ́ àbí wọ́n lọ́rọ̀ gbọ́, níjọ́ tọ́wọ́ ti ń ba àwọn kọ̀ọ̀kan yìí, tá tọ́wọ́ ti ń mú wọn, bọ́wọ́ ṣe ń bọmọdé lọ́wọ́ ń ba àgbàlagbà, lọ́wọ́ ń ba àáfàá, lọ́wọ́ ń ba wòlíì, lọ́wọ́ ń ba àwọn babaláwo. Ṣé kò yẹ káwọn náà ò kẹ́kọ̀ọ́? Àmọ́ nítorí wípé ẹ̀mí tó ń gbénú àwọn èèyàn ló ń kọ̀ǹtró wọn o. Ọ̀pọ̀ èèyàn ni ò lè kọ̀ǹtró ẹ̀mí tó ń gbérìn mọ́, nítorí pé wọ́n nígbàgbọ́ wípé ìṣẹ́ àti òṣì, wọ́n nígbàgbọ́ wípé ìṣẹ́ àti òṣì ó ti yí kádàrá àti àyànmọ́ àwọn padà. Láti wá wá kádàrá yẹn jí padà àti àyànmọ́ yẹn, àwọn láti wá ọ̀nà òbíríkótó, àwọn láti wá wọ̀rọ̀kọ̀ ṣàdá, àwọn láti tẹ́ǹdì kí gbogbo ẹ̀ ó lè jọra wọn, káwọn náà ó lè jọyàn láwùjọ bíi tàwọn kan. Àmọ́ ìgbàgbé máa ń ṣọ̀pọ̀lọpọ̀ wípé níbi tá a rò pé ayé pín sí kọ́ láyé pín sí o. Òótọ́ ayé máa padà wá pín, àmọ́ ṣé bẹ́ẹ̀ ńlọ́lọ́run fi òpin ayé sí. Tó bó ṣe rí yìí ń la ṣe ń sọ fún yín. Ẹ̀hún ohun tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ á fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á fi kọ́ra wa lọ́gbọ́n. Àyọkà wà o, Tí mo fẹ́ ká sáré lọ gbọ́, bá a bá wá gbọ́ tó ń ta padà sórí ètò, ká wá tẹ̀síwájú lórí ibi tó kù tá a fẹ́ yà. Ó ti yá.
Police Command Security Alert. The two ritualists arrested with some female body parts about 9:30 p.m. in a hotel where they are lodged. The names of the apprehended criminals are Sahid and James, who both confessed that more than 70 girls have been slaughtered and they sold their body part to one Abefe Sadiq at 600,000 naira for a girl killed for him. When they were asked how they get their victims, the answer: getting the girls was so easy. We lured them with money and fancy things. They went further, saying that girls of these days are easily lured with those things. All they need to do is to get or rent a fancy car with cash they would spend on the girls, and that is all these girls need. For the married ones, it's much easier as they love secrecy. Most people that use them give us their details as they are close to them. It could be their friends, neighbors, cousins, etc. We pick or kill them when they invited them. You know there's always trust between them. They can even give them drink or food or dash them clothes or take them to boutique that we have clothes already got for them. What they lack is what we use to kill them. One ran away from her husband. We gave her too much attention. She feels free and calls him Sadiq to be her boyfriend, and we killed her and her 4-year-old child who she took from school. Then they are back again to the hotel room where they are told that they will be having fun overnight, but instead they have been slaughtered. The Commissioner of Police advised people to share to all female friends, sisters, and colleagues that they all need to be careful and not to fall victim. You don't need to have a sister or female friend before sharing. Continue to tell them. Police Command Security Alert. The two ritualists
Òun lẹ́wọ̀ tẹ́ ẹ ti gbọ́n tí wọ́n kà fún wa yẹn o. Àmọ́ ẹ má bínú pé ẹ̀ẹ́dì kí nìyẹn wò lónìṣàn. Ṣe é mọ̀ pé a ti máa ń sọ pé gbogbo àjọ wa ti ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ àbí tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí, àwọn tí à ń bá ná tá à ń bá nájà, wọn ò fààyè gbà wá ká máa ṣàfihàn ẹ̀ lórí atẹ́gùn báyìí. Àmọ́ bẹ́ẹ̀ bá ní í wò, tẹ́ ẹ fẹ́ wò, tẹ́ ẹ fẹ́ rí itú àti àrà tí wọ́n fi àwọn ọmọ ẹni ẹlẹ́ni dá, bí wọ́n ṣe kún wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ̀yin ẹ kàn sí wa lórí ẹ̀rọ WhatsApp wa, lórí nọ́mbà tẹ́ ń wò lójú amóhùnmáwòrán yín yẹn. Ẹ̀hún àá fi ṣọwọ́ sí yín lólógèrè kẹ́ ẹ lè wò ó, kẹ́ ẹ lè gbádùn ẹ̀, kẹ́ ẹ wá lè fi kọ́ àwọn tí ó bá wà lárọ̀ọ́wọ́tó yín, bí ọmọ ọ̀dọ́, pàápàá jùlọ àwọn tẹ́ ti ń bá sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yìn etí wọn òun làwọn ọ̀rọ̀ tẹ́ ń bá wọn sọ ló máa ń kó sí, pé kí wọ́n wá wò ó, ìkan rèé. Bó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ táwọn ò rí, táwọn ò gbọ́, ìkan rèé o. A ti sọ àìmọye àìmọye ọmọdé ló ti lọ sí, àìmọye àgbàlagbà ni wọ́n ti fẹ̀mí ṣòfò, lẹ́mí wọ́n ti ṣòfò látara yìí pé àwọn kan wọ́n ń sáré owó, wọ́n ń sáré ọlà. Tó ẹ máa pín, ẹ máa like ẹ̀, kí wọ́n gbọ́ wa lákè, gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gbọ́n àga náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu o, nítorí pé orí ètò ọgbọ́n rèé níbí náà ńlá ti máa ń fọgbọ́n kọ́ra wa. Ẹjẹ́ àfẹ̀yì kọ́gbọ́n. Tó ẹjẹ́ àtẹ̀síwájú lórí ètò tèmi nbolókùtà fẹ́ yà ẹ̀hún. Bí ẹ bá gbàgbé wípé bíi ọ̀sẹ̀ díẹ̀ péréte sẹ́yìn, ọ̀rọ̀ kan jẹyọ lórí ẹ̀rọ ayélujára káàkiri àti lórí àwọn ẹ̀rọ àwọn amóhùnmáwòrán wa nípa ọ̀rọ̀ ọmọkùnrin kan àti àwọn akẹgbẹ́ ẹ̀, Chinaza Philip, tí wọ́n ní wọ́n fọwọ́ ṣìkún òfin mú ngbà náà, tí wọ́n fi ẹ̀sùn ìjínigbé, ìpaniṣayọ̀ tí wọ́n fi kàn wọ́n. Àmọ́ ọ̀rọ̀ ó tún wáyé o léyìí tó ní fọ́nrán nú tí mo dẹ̀ máa bẹ́gẹ́ bá mi farabalẹ̀ jókòó kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ níbi tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ti wáyé láàrin àwọn àjọ àwọn oníròyìn àti ọ̀gbẹ́ni Philip Chinaza yìí. Wọ́n bi léèrè àwọn ọ̀rọ̀, àmọ́ ń ṣe àwọn àlàyé kan fún wọn léyìí tí mo fẹ́ kẹ́yìn fúnra yín kẹ́ farabalẹ̀ kẹ́ bá mi gbọ́ nínú ilé bẹ́ẹ̀ bá wà lórí ètò. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ máa like, kẹ́ máa share o, kẹ́yìn nìkan má dá gbọ́ bí wọ́n ṣe ń gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gbọ́n àga náà ẹ̀hún kájọ máa ṣe yọ̀tọ̀ mi lórí ètò tòní ni. Kí n tó wá tẹnubọ̀rọ̀ tí mo àlàyé tí mo fẹ́ ṣe, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ná. Armed robber ni Chinaza ni àbí kidnapper ni? Èwo ló jẹ́ nínú méjèèjì?
Àti pé wo ló fúnra rẹ̀ ìfẹ́nu ara ẹ̀ pé ẹ jẹ́ àlọ́ gbọ́ bá a bá padà dé sórí ètò ká mọ̀ bí tó kù tá a fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ lórí ètò tòní ó ti yá.
First of all, I want to greet the President of the Federal Republic of Nigeria.
You said?
Mr. Bola Ahmed Tinubu.
He's greeting the president.
And the ordinary president. The family. But anything I say today, let it be recorded.
That's why we are here.
I know some people will say, I'm lying because this is how it is, this is how we always do. I'm going to say, well, everything I'm going to say is the truth and nothing but the truth. Between God and man, between God that created the heaven and the earth, I'm not a kidnapper. I repeat, I'm not a kidnapper. I've not been in this business for any long at all. Let me explain how.
How many have you kidnapped?
I've not kidnapped any, sir. With due respect.
So what happened on that?
I will explain.
Why are you here?
What happened on that day?
I will explain. I and my friend Chidebere, we went on patrol. Okay, the aim was to collect car.
To collect car, to rob,
Collect car, yes.
To steal car.
To steal.
Car, yes.
Okay.
So I'm getting to Little Lorry. Area 3 here. So my friend was the one riding the car. The owner of the car. His name is, I don't know his voice. I normally call him Yellow because I don't know him, but my friend know him very well. Because my friend can speak Hausa, but me, I can't. So after passing that very position, the yellow now saw that Hilux and said he should turn back. And after turning back, that's how my friend drove into, Chidiwe drove into the compound. And they asked the man for the key. The man give them the key. To be sincere, their aim and plan was not to take the man with them. But I don't know why the yellow, which is the one that is sponsoring the whole, that has the car and that has the weapons, say the man should enter the back seat. So me sitting there, I can't say anything because Chidebere is in the Benz, and the yellow is driving the man's car. I collected the key, and the man is inside the back seat. Me too, I'm at the back seat. So we drove. So not knowing that yellow, why yellow took the man along was he needed to collect some money from him. So yellow asked him, why did he, well, I mean, how much does he have in his account? The man first said it was 5 million. Then later on, he said it was 2 million. And Yellow now said, look, no problem. I is going to give him the money, but nobody's going to touch him, that we don't keep you, we are not kidnappers. So, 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 and so. So me, I didn't say anything. Even when they interviewed me for the first time, the suspect was there. I mean, the complainant, which is the man, he knows everything. He knows that me that inside there, I don't have power to. First of all, I want to greet the president of the Federal.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Chinasa Philip yìí. Ṣé gbogbo ohun tó wí yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí àdàmọ̀dé ni? Ṣé ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé bójú bá kojú ẹnu arí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, ẹnu lórí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ yìí o. Bẹ́ẹ̀ èèyàn bá wà ń ta tí ò tí ì bọ́ há, a máa tagun, àwa la wà ń bẹ̀, àwa la tó yìí, àwa rèé. Nígbà tọ́wọ́ ṣìkún òfin ò tí ì bà wọ́n, bẹ́ẹ̀ bá ń wojú wọn báyìí, kò dìgbà tí wọ́n bá sọ fún yàn wípé ìka kan àwọn eléyìí ò sí náà ẹni tí ìka kan wọ̀ nídìí. A lè má mọ́ra, a lè má mọ̀ wọ́n, àmọ́ a mọ̀ pé àwọn ọmọ líle wà, a dẹ̀ mọ̀ wá nù wọn.
Torí kò sẹ́ni tí ò nírú wọn lábẹ́ ilé. Èdùmàrè òkè nìkan ló ń bá wa dábọ̀ ìgbésí ayé kálukú wọn. Ó ń sọ nínú ọ̀rọ̀ tó ń sọ wípé àwọn ọ̀rẹ́ òun, àwọn náà ni wọ́n bá ọ̀gbẹ́ni ọ̀hún sọ̀rọ̀ wípé ó máa fáwọn lówó. Ó dẹ̀ ń sọ ní gbólóhùn kan pé ẹ̀yin kì í ṣajínigbé. Nígbà tí wọ́n báyàn nínú ọkọ̀ ẹ̀, tí wọ́n lọ agbára fi dá dúró, tí wọ́n fagbára sọ fún pé kó wọbì kan tó wọbẹ̀, wọ́n fagbára sọ fún pé kó mú kọ́kọ́rọ́ wá, ó mú kọ́kọ́rọ́ lé wọn lọ́wọ́. Wọ́n tún wá gbé padà wọnú mọ́tò ọ̀hún. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń bi léèrè wípé èèlò lowó tó wà nínú àkáǹtì ẹ̀. Àkọ́kọ́ ó ní mílíọ̀nù 5, ìgbà tó yá ó dá padà, ó pè ní mílíọ̀nù 2. Ọ̀kan nu wọn fi lọ́kàn balẹ̀ wípé wọn ò ní fọwọ́ kàn ọ́ o, tó bá ti ṣe bó ṣe sọ pé ó máa ṣe. Àwa ò sí ńbẹ̀, àmọ́ ń tá a bá gbọ́ ńlá fẹ́ dá òótọ́, a ò sínú adájọ́. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé, tẹ́ ẹ̀ ń gbọ́ àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, tẹ́ ẹ dẹ̀ jẹ́ olóye ọlọ́pọlọ pípé àtọ̀jọ̀gbọ́n èèyàn, bẹ́ẹ̀ bá wà níjókòó tí wọ́n ń fi ọ̀rọ̀ wáyàn lẹ́nu wò tó dẹ̀ ń kà bòròbòrò bí Chinasa Philip ṣe ń sọ ọ̀rọ̀ yìí, mo mọ̀ wípé nínú àfojúsùn tiyín náà ó níbi tí ọkàn yín tó máa gbé yín gbà pé ah, ọ̀rọ̀ yìí níbi báyìí ó lọ báyìí. Àmọ́ láàárín kan àtakò fẹ́ wáyé nínú tó ń sọ àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wáyé láti ọ̀dọ̀ àwọn oníròyìn, nítorí pé nígbà míì tí wọ́n bá bíyàn léèrè ìbéèrè tó ju ọpọlọ ẹ̀ lọ, bí ó bá rí pé òun ọ̀rọ̀ yẹn kò ní èsì tó ń fẹ́ fún tó fẹ́ fi wọn, ó ṣeé ṣe kó tún mú àkóbá dání. Nígbà míì ọ̀pọ̀lọpọ̀ á fẹ́ sọ dagídí, á fẹ́ sọ dìbà míì. Àmọ́ wa ò ní nǹkan tá a fẹ́ sọ nítorí pé Chinasa ti wà lákàtà àwọn agbófinró báyìí. Àmọ́ ohun tó sọ la fẹ́ kẹ́ ẹ gbọ́ fẹ́yìn tẹ́ ẹ lóye, tẹ́ ẹ dẹ̀ ti gbọ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, tẹ́ ẹ dẹ̀ ń bá bọ̀, tẹ́ ẹ dẹ̀ fẹ́ mọ ibi tó fẹ́ jálẹ̀ sí. Ọ̀rọ̀ míì tó túnṣe jáde lẹ́nu Chinasa lẹ gbọ́ yìí o. Àmọ́ bí ìfọ̀rọ̀wánilẹ́nuwò mi bá tún jáde lórí ọ̀rọ̀ yìí bákan náà, a ó tún jẹ́ kẹ́ ẹ gbọ́ sí i. A ò ní jẹ́ kí tí yín ó di sí o, bẹ́ẹ̀ la ò ní fi jújú ẹ̀ bò yín lójú, nítorí pé èyí náà làdéhùn tá a bá yín dá. Tó èyún ní abẹ̀yẹn bí Ọlọ́run ọba kan o. Okù okù náà nìbọn ro. Ìlú Ìjẹ̀bú ni mo gbà lọ báyìí. Ìlú Ìjẹ̀bú ni mo gbà lọ o, torí n tó ṣẹlẹ̀ ńbẹ̀ ó ní agbára. Ṣàdédé ni wọ́n gbọ́ kú ọmọ ọdún 8 o. Ọmọ ilé ẹ̀kọ́ St Joseph African Church Primary School ní odò Òtú àbí Odògbẹ̀ ní Ìjẹ̀bú North Local Government. Gbogbo ẹ̀yin tẹ́ bá jọ mọ Ìjẹ̀bú North, àdúgbò tá à ń sọ yìí kò ṣàjèjì yín, gbogbo yín náà ni ẹ máa dá àdúgbò yẹn mọ̀ dáadáa. Kódà school tá à ń sọ yìí ó ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ọmọ tí ó jẹ́ ọmọ ọdún 8 yìí tí wọ́n ní wọ́n fi ikú àbàdì pa láyìíká iléèwé wọn ń bẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Àyọkà wà o lóní belenja tí mo fẹ́ ká gbọ́. Àyọkà yìí náà ni màá fi ṣáájú, nítorí pé ọ̀rọ̀ wà tí mo máa fi gbá àyọkà yìí lẹ́yìn. Ọmọ ọdún 8 ni wọ́n pe ọmọbìnrin yìí fún wa, àmọ́ wọn ò forúkọ ẹ̀ léde. Ẹ jẹ́ á lọ gbọ́ àyọkà yìí ná, bá a bá wá padà dé sórí ètò ká mọ ibi tó kù tá a fẹ́ tẹsẹ̀ bọ̀. Ó ti yá.
Suspected ritualist kidnapped and killed a pupil of St. Joseph African Church Primary School, Odotu, Odogbe in Ijebu North Local Government Area of Ogun State. It was gathered that the incident happened during school hours on January Tuesday 23, 2024. Details of the incident are still sketchy at the time of filing this report, but it was gathered that the 8-year-old girl went to the toilet within the school and did not return to class. Her mutilated corpse was later found with some of her body parts, including both wrist and a leg reportedly missing. The executive chairman of Ijebu North East Local Government, Honorable Badejo Folusho, on Wednesday, January 24, visited the school in respect of the unfortunate incident. From the school, he proceeded to see one of the community stakeholders, Baba Ataeshe, for discussions on some identified challenges and how to find solutions to them. The chairman then moved to commiserate with the families of the 8-year-old girl who was murdered. He was accompanied by the local government vice chairman, Honorable Bariu Adeniyi, the local government secretary, Yeye Onipide Iyabo, the supervisor for education, information and community development, Mrs. Olubukola Kajero Isheda, and the legislative majority leader, Honorable Taiwo Sanwo. Others are local government Alja Pastor Awobutu, local government information director, Mrs. Fumi, zonal education officer, Mr. V.O. Amosu, local government educational secretary, Mr. Awoyemi, local government chief monitoring officer, Alhaji M.A. Kazim, among others. Meanwhile, the lawmakers representing Ijebu North in the State House of Assembly, Honorable Seun Adesanya, has extended heartfelt condolences to the family of the victim and pledged collaboration to strengthen security in schools. I'm deeply saddened to hear the tragic news of the kidnapped child from St. Joseph African Primary School, Odotu. The brutality of the incident is truly heartbreaking, and my thoughts go out to the grieving family, the statement read. In the fact of such a heinous act, I extend my heartfelt condolences to the affected family members of staff and pupil and the entire Odotu Odogbe community. The loss of a young life in such a manner is a grave injustice that shakes the foundation of our society. As a member of the Ogun State House of Assembly representing our dear constituency, I'm committed to working tirelessly with the executive arm of government and security agencies to reinforce the safety measures in all our schools across our local government. No child should be subjected to such horror while seeking an education. May the departed soul rest in peace, and may we find the strength to prevent such tragedies in the future.
Tó ẹ káàbọ̀, àyọkà lẹ gbọ́ yìí o lórí ìṣẹ̀lẹ̀ ikú ọmọ ọdún 8 ta ló ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ St Joseph African Church Primary School, Ìjẹ̀bú North, Odòtú slash Odògbẹ̀ area ní Ìjẹ̀bú North ńbẹ̀. Níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀ o. Ọmọ ọdún 8 tí wọ́n ló lọ sí ilé ìgbẹ́, ó lọ gbọ̀nsẹ̀, tó lọ tí ò padà dé. Àmọ́ àbálọ̀ lílọ tó lọ tí ò padà dé yìí, wọ́n máa wá àwọn ẹ̀yà ara ẹ̀ tí òun náà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí yìí. Ẹ̀ bí ẹ̀ bá gbàgbé pé a ò láǹfààní àti ṣe àṣehàn ẹ̀ báyìí, àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ wò, tẹ́ ẹ fẹ́ rí gangan lólógere, ẹ kàn sí wa lórí ẹ̀rọ WhatsApp nọ́mbà wa. Ẹ̀hún a ó fi ṣọwọ́ sí yín kí ẹ lè wò ó lólógere gangan bẹ́ẹ̀ ẹ ṣe fẹ́ wò àti bẹ́ẹ̀ ṣe fẹ́ rí. Ní àpadàbọ̀, wọ́n wá ẹsẹ̀ ọmọ yìí àti wrist àtàwọn ẹ̀yà míì lára ẹ̀, wọ́n wà tì. Èyí wá jẹ́ ìjọ lójú, ó jẹ́ nǹkan tó bù wá yà, nítorí wípé ìròyìn ò jẹ́ ká mọ̀ dájú wípé wọ́n rí ẹnìkan mú ní pàtó tí wọ́n ká mọ́ di ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àmọ́ àwọn tí wọ́n jẹ́ alẹ́nu lọ́rọ̀ àti àwọn alákòóso àti àwọn aláṣẹ gbogbo láti ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ń ṣojú ẹkùn ẹ̀hún Ìjẹ̀bú North yìí nílùú nípínlẹ̀ Ògùn, gbogbo wọn náà ni ìròyìn sọ pé wọ́n ti dìde, pàápàá jùlọ ẹni tó jẹ́ alága ẹ̀hún ìjọba àbílẹ̀ ọ̀hún, ọ̀gbẹ́ni Bádéjọ Folúṣọ́ ni wọ́n pe orúkọ wọn.
Àwọn ti dìde o, wọ́n ti ṣe ojúṣe gẹ́gẹ́ bí aṣáájú tó mètò tó dẹ̀ tún mọ ẹ̀tọ́, nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tí kì í ṣe ìṣẹ̀lẹ̀ tí wọ́n máa dúró wò ni, ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ètò kọ̀fọ̀ urgency gidi, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí ọmọ kékeré, ọmọ ọdún 8. Ṣé ọmọ yìí ta ló ṣẹ̀? Ṣáà lè sọ pé ọmọ yìí ṣẹ̀yàn ni, àbí ṣe ló kàn déédéé rìn àrìnfẹsẹ̀ sùn, àbò kàn déédéé ṣeré lọ bọ́sọ́ àárín àwọn tá à ń wí yìí, tó lè jẹ́ pé Ọlọ́run ò fi sí àwọn lọ́kàn kí wọ́n túnú rò lẹ́ẹ̀mejì kí wọ́n tó hùwà láabi ọwọ́ wọn, kó tó di pé ọmọ yìí ṣe kò ń gẹ kú àbàdì èyí tó pa yìí. Tó èmi a máa pé tẹ̀sí a máa bẹ́ sí, tọkọ̀ a máa bọ́kọ̀, tàgàdà máa bá a ní àbí tó bá wà o. Béèyàn kan bá ṣe é, tó bá lòun mọ àwọn ẹ̀dá ẹgbẹ́ òun dá lóró, ẹ̀hún oró kò dáa, nítorí pé afáróyaró ní ìjóró tán. Wọn lọ́ka bímọ lẹ̀ ó bóró. Àwọn tá à ń bí tá à ń wí, wọ́n ń bíra wọn lẹ̀ ní bí wọ́n dẹ̀ ṣe ń bíra wọn náà ni wọ́n ń pọ oró yẹn síra wọn nínú. Àmọ́ àwọn tí wọ́n wàá mọ́wẹ́, tí wọ́n mẹsẹ̀, tí wọ́n lọ ṣe kòńgẹ́ ikú àbádì wọn yìí ń kọ́. Ẹ̀yin ìjọba, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin alákòóso àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí, ṣé bí wọ́n máa ń jẹ́ ká mọ̀ wípé gbogbo ilé ẹ̀kọ́ náà ló máa ń ní àwọn olùṣọ́ tá a mọ̀ sí guard. Bí wọ́n ṣe ní gate man ni wọ́n tún máa ń láwọn kan tó ń pè ní guard, táwọn yẹn máa wà láàrin àwọn student tó máa ṣọ́ àfíẹ̀sí wọn, ìrìn sí wọn. Àwọn wo ni wọ́n rí pẹ̀lú ní àwà báyìí, àwọn wo lẹ́jọ́ jókòó ní àwà báyìí, àwọn wo lẹ́jọ́ jẹun nígbà báyìí, in case of tí nǹkan kan bá tiẹ̀ lọ ṣẹlẹ̀, wọ́n á lè mọ̀ pé àwọn ẹni báyìí ló jẹ́ ká fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, nítorí pé àwọn iṣẹ́ tá a fi wọ́n ṣọ́ nìyẹn. Ibo ni gbogbo àwọn wọ̀nyí wà mọ́? Kí ló ń ṣẹlẹ̀ láwọn ilé ẹ̀kọ́ wa káàkiri? Ṣé a kàn ń fi àwọn ọmọ sílé ẹ̀kọ́ láì ní ètò ààbò ìkankan nílẹ̀ fún wọn rárá ni? Nítorí pé a ò sọ pé wọn ò ní ààbò nílé ẹ̀kọ́ ìtó, àmọ́ ọ̀rọ̀ ṣùnùkùn lọ̀rọ̀ òun, ẹja fojú ṣùnùkùn wò ó. Ọmọ tó jáde nínú ilé ẹ̀kọ́ tó ní kóun ṣe gá, gẹ́gẹ́ bí n tó ìròyìn tó jáde ipò lọ sí school toilet, àmọ́ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ school toilet wọ́n ló lọ, ó lọ kò padà wá, kò padà wọnú ilé yàrá akẹ́kọ̀ọ́ mọ́. Ohun tó dẹ̀ máa padà gbọ́ náà ni pé ó ti jọ́, ó ti fàyè lẹ̀. Ṣé irú ìròyìn yìí ló jẹ́ ká máa gbọ́ láwọn ilé ẹ̀kọ́ wa gbogbo ni? Irú àyè wo àbí irú èrò wo lẹ fẹ́ kó wà nígbà yà gbogbo òbí táwọn lọ sí ni wọ́n sì lọ́mọ nílé ẹ̀kọ́ o? Ikú tó bá ń pojú gbà ẹni, òwe ni wọ́n ló ń pa fún ni o. Atẹ́gùn tó dẹ̀ wọlé tó káṣọ lórí kọ́, gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn o. Ẹ̀yin tẹ̀dẹ̀ jẹ́ òbí náà nínú ilé, bí ẹ bá rí pé àǹfààní àyè kan wà ó sílẹ̀ tẹ́ ẹ lè fi gbà ran ilé ẹ̀kọ́ àwọn ọmọ yín lọ́wọ́ nípa títọ́ lọ́rọ̀ àbòdé yìí, ẹ̀hún àtòkèrè lẹ́lẹ́kùn olójú jíjìn tí máa ń mẹ́kùn tiẹ̀ sùn. Àsìkò òre tó jẹ́ kẹ́yìn náà ò ta mọ́ra, nítorí pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí o, àgbájọ ọwọ́ báyìí ńlá máa jọ fi sọ̀yà. Kẹ́yìn ó gbé, kílé ẹ̀kọ́ ó gbé, òun náà ni tí ó máa gún régé tá a fi lè rí ẹrù ọ̀hún gbé kabi tí ó máa jẹ́ ilẹ̀ eré, níbi táwọn ọmọ wa tí wọ́n á ti lè kàwé, wọ́n á ti lè kẹ́kọ̀ọ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti nínú ààyè tí ò sí ìpayín keke. Nítorí pé tó ṣẹlẹ̀ yìí, ẹ̀hún ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ òbí àti ọ̀pọ̀lọpọ̀ ilé ìkẹ́kọ̀ọ́ míì, nítorí pé n tó ṣẹlẹ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ọ̀hún ti dọ́wọ́, ó ti dé tí àwọn agbófinró, tí iṣẹ́ sì ti ń lọ lórí ìtọpinpin àti ọ̀rí kíniwín. Àwọn wo gangan lọmọ yìí ṣe kò ń gẹ́ lọ́dọ̀ ńgbà tó lọ, àbáwọn wo ni wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ àbádì tó ṣẹlẹ̀ sọ́mọ yìí? Bí mo ṣe sọ, bẹ́ẹ̀ bá fẹ́ wò, ẹ kàn sí wa lórí ẹ̀rọ WhatsApp wa o. A ò ní ṣàwọn ẹ̀, a ó fi ṣọwọ́ sí yín Kẹ́yìn náà ó lè rí wò lólógeere ni bẹ́ẹ̀ ṣe fẹ́ rí i gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ gbọ́ lẹ́nu bàbá wo yìí, kẹ́ ẹ wò ó tó èyí náà bí Ọlọ́run ọba kan o. Àbújá ni mò ń lọ báyìí o. Àbújá ni mò ń lọ o, nítorí pé ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ó ní agbára. Ẹ̀hún ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin mínísítà kan àti ẹni tó jẹ́ bí àbúrò sí ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ẹ̀hún ìjẹta, àlìpínlànà ìjẹta ni ní ìpínlẹ̀ Ondo, ìyẹn alàgbà Ayọ̀délé Fáyọ̀ṣe. Òun náà ni ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún ẹni tí à ń sọ̀rọ̀ báyìí. Mi ò fẹ́ lajú ọ̀rọ̀ yìí kí n tó sọ ọ̀rọ̀ yìí rárá, nítorí pé mo ní àkàwé ọ̀rọ̀ tí mo fẹ́ fi wéra wọn. Because ṣe é rántí pé ìṣẹ̀lẹ̀ kan náà ti ṣẹlẹ̀ tó ní ti gómìnà ìpínlẹ̀ Èkó nínú? Àmọ́ kí n tó mẹ́nu bà ọ̀rọ̀ yìí, màá fẹ́ ká kọ́kọ́ wo fọ́nrán yìí ná, nítorí pé ohun tó bá jọ wọn ńlá máa fi wé wọn.
Baba, we no dey want any foreign talk Lagos story first.
Epo ẹ̀pà wọn ló jọ pé sí ẹ̀ lírí. Bí ẹ bá gbàgbé, níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ léyìí tó ní ṣe pẹ̀lú gómìnà ẹ̀hún Babájídé Sanwó-Olú lójú òpópónà márosẹ̀ ní àárín gbùngbùn Èkó lọ́hùn, níbi tí àwọn ọlọ́kadà tí wọ́n ti ń gba ojú òpó tí kìí ṣe tiwọn tá a mọ̀ sí one way, ojú ọ̀nà alátakò, léyìí tí ó mú gómìnà bínú faraya gidigidi sí ìwà tí wọ́n àwọn ará Èkó ń wù yìí, wípé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ tí àwọn ń ṣe àti ìpolongo lórí ẹ̀rọ ayélujára, lórí rédíò asọ̀rọ̀mágbèsì, lórí àwọn amóhùnmáwòrán wa káàkiri, lórí pé kí àwọn awakọ̀ ọkọ̀ èrò, yálà ọkọ̀ aládàáni tàbí alùkẹ̀kẹ́ alùpùpù tá a mọ̀ sí mọ́tòsáìkù àbí àwọn kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta tá a mọ̀ sí márúwá, kí wọ́n wọ́n yé gba ọ̀nà alátakò tá a mọ̀ sí one way. Àmọ́ tó jẹ́ wípé etí ọ̀gbọ́n náà làwọn èèyàn sì kọ sí i. Bẹ́ẹ̀ bá gbàgbé pé lọ́jọ́ náà lọ́hùn-ún, gómìnà Babájídé Sanwó-Olú ó fọwọ́ ṣìkún òfin mọ́ nínú àwọn ọlọ́kadà wọ̀nyí o. Àmọ́ láàárín àwọn tí wọ́n mú náà, arákùnrin kan wà ńbẹ̀ tó jẹ́ ọmọọṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Nigerian military. Nínú àwọn tí wọ́n mú náà tí wọ́n jẹ́ òtẹ̀lé gómìnà tí wọ́n lọ fọwọ́ ṣìkún òfin mú wọn, nínú fọ́nrán tó fojúlédè ńgbà náà, arákùnrin ọ̀hún bá wọn lagídí nítorí aṣọ ọmọ ológun, nítorí pé ó jẹ́ ti ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Èyí gangan ló wá mú gómìnà tí wọ́n fi tutọ́ sókè, tí wọ́n fojú gbà á, tí wọ́n wá jẹ́ kó yé ọ̀gbẹ́ni náà pé ìdí pàtàkì gangan tí àwọn ṣe máa fọwọ́ ṣìkún òfin mú ẹnìyẹn, nítorí pé òun ṣòfin, òun kọ́ ló yẹ ká bá nídìí ìrú òfin. Ìjọba ni ẹ́, ẹ̀yin ló lófin, ó ṣe wá jẹ́yìn gangan ni a bá nídìí ká máa rú òfin. Ọ̀rọ̀ ọ̀hún tàn mọ́, ó lọ wà lórí ẹ̀rọ ayélujára, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀. Àwọn tí wọ́n jọ̀gá níléeṣẹ́ ológun náà jáde, wọ́n sọ̀rọ̀ nígbà náà. Ọ̀pọ̀ sọ̀rọ̀ gbé ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀pọ̀ sì sọ̀rọ̀ tako ìṣẹ̀lẹ̀ ọ̀hún wípé ẹ̀hún bó tilẹ̀ jẹ́ wípé ó gba ọ̀nà tí kò yẹ kó gbà, àmọ́ wọn bá fi ọ̀wọ́ pé àwọn náà ni wọ́n wà láàyè ìṣọ́ àti ìdóòlà orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ẹ jẹ́ ká bira wa léèrè, ṣé èyí náà ló fún wọn ní agbára láti máa ṣe lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà? Ìyẹn òfin tó jẹ́ kí àwọn máa daṣọ ró. Èyí tó ṣẹlẹ̀ l'Àbújá yìí ó fara pẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ fọ́nrán ẹ̀ wà tí mo fẹ́ ká wò.
Fọ́nrán yìí ó fojú léde níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé gangan láàrin ẹni tó jẹ́ àbúrò sí gómìnà ìjẹta ti ìpínlẹ̀ Ondo, Ayọ̀délé Fáyọ̀ṣe, àti mínísítà kan ti ìlú Àbújá ń bẹ̀ tí wọn ò forúkọ ohun tiẹ̀ léde. Ẹ jẹ́ á lọ wo fọ́nrán yìí náà. Bá a bá wò ó, tá a bá padà dé, ká wá tẹ̀síwájú lórí ètò tòní, ká mọ bí a fẹ́ bá yàrá já. Ó ti yá.
Send them back for passing one way. Send them back. You are authority. They are not authority. Send them back now. Go back. No, Oga no supposed to behave like that. Ah, no, they must not. DPO, talk to them. Send them back. You are passing one way and you governor, even if you are a minister, you are stupid. Go back. Go back. Go back. DPO, my name is Isaac Fayose. This boy must be detained. You are stupid. Go back. If you are a minister, if you are driving a minister, is this the country we want? No, go back now. DPO is talking to you. Go back now. Go back now. Go back now. Enter your car. Go back. Yeah, go back. Go back now. Go back. Others are not too. Go back. If you are driving a vehicle, go back now. Idiot. Look at DPO here. You are stupid. Go back. Send them back for passing one way. Send them back. You are authority. They are not authority. Send them back now. Go back. No, Oga no supposed to behave like that. Ah, no, they must not. DPO, talk to them. Send them back.
Tó ẹ̀hún mo níbi erin méjì bá ti jọjà, koríko bẹ̀ náà ni ó fara gba. Ọ̀rọ̀ lẹ́gbẹ́ yìí o, ìtakò láàrin àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà méjì, ẹni tó fìgbà kan jẹ́ àbúrò gómìnà fún ìpínlẹ̀ Ondo nígbà kan rí àti mínísítà tó ṣẹ̀ṣẹ̀ wà lórí àlééfà nílùú Àbújá ní Maitama Road ní ìṣẹ̀lẹ̀ tó rẹ̀ ń wò yìí ń ló ti ṣẹlẹ̀ láyàjọ́, níbi tí ẹni tá a pè tá a mọ̀rúkọ ẹ̀ sí Isaac Fayose lórúkọ tí wọ́n ń jẹ́, àwọn náà làbúrò gómìnà ìjẹta ní ìpínlẹ̀ Ondo, ni wọ́n wá ń sọ níwájú DPO tó jẹ́ adarí station kan ní ìlú Àbújá ń bẹ̀ wípé lórí ìdúró tó wà yìí ni mínísítà kan lè fẹ́ gbé mọ́tò gba ọ̀nà alátakò tá a mọ̀ sí one way, ó yá dá padà. Òfin tó mẹ́rú ó ní láti mọ́ba. Ẹ̀yin lẹ ṣòfin, ẹ yé rú òfin yìí. Ẹ̀yin tẹ́ wá jọ́lọ́pàá tẹ́ ẹ dúró ń bí, ẹ jẹ́ kó yé wípé ẹ̀yin láláṣẹ, you are the authority, they are not the authority, because àwọn lóòótọ́ wọ́n jókòó sílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ń ṣòfin lé ọmọ Nàìjíríà lórí. Àmọ́ ṣòfin tí wọ́n bá jókòó tí wọ́n ṣe nínú kọ̀rọ̀ yàrá ń bẹ̀ yẹn, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ àti tún jáde sí gbangba tún máa wá rú òfin ọ̀hún? Ohun tí arákùnrin Isaac tó ń fàyọ rèé wípé even kéèyàn jẹ́ mínísítà, even as a governor, òfin tẹ́ bá ti pa láàrin ìlú ó gbúdọ̀ múlẹ̀. Bó ṣe mú gbúdọ̀ múlẹ̀ níwájú ọmọdé ìlú ló ṣe gbúdọ̀ múlẹ̀ níwájú alàgbà ìlú, bó ṣe múlẹ̀ níwájú arúgbó ó gbúdọ̀ múlẹ̀ níwájú omidan, bó ṣe múlẹ̀ níwájú àwọn ọmọ ìlú gangan ló ṣe gbúdọ̀ múlẹ̀ níwájú ẹ̀yin aláṣẹ. Ìbí òjùbí, orí òjòrí, bá a ṣe bẹ́rù ni wọ́n là ṣe bọ́mọ. Bí orílẹ̀-èdè Nàìjíríà yìí bá wá tò, bó bá fẹ́ kó tò, ọ̀nà ẹ̀kọ́ kan rèé o. Èyí tó ṣẹlẹ̀ ẹ̀kọ́ ni fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ ìlú, àti púpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú. Wọ́n ń jẹ́ kó yé yín nínú fọ́nrán tẹ́ wò yìí pé kò dìgbà tí àwọn ọlọ́pàá bá ṣe ń tó tọ́. Òun dúró nídúró ọlọ́pàá níbẹ̀ yẹn, ó dẹ̀ ń sọ fún mi kó padà nítorí pé ọ̀nà tó gbà yẹn kì í ṣe ọ̀nà tó gbà. Àlàyé tó ń ṣe rèé, bí kò bá yé wa, ẹni tójú bá ń kán tó mọ̀ pé ojú ń kán òun, tó dẹ̀ wà nínú ọ̀nà èrò, tó mọ̀ pé ọ̀nà tí mo fẹ́ gbà yìí ọ̀nà èrò ni, wọn ò tí ì ṣe ọ̀nà míì tó jẹ́ ti executive road, Fáwọn tí wọ́n jẹ́ alẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀nà kan tó náà ló pa àtolówó àtọlọ́rọ̀ àti mẹ̀kúnnù pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí. Bẹ́ẹ̀ bá wá rí pọ́nà yìí lẹ́ ń tọ̀, tẹ́ rí pé ó dí gágá ńwájú, tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ ṣòfin, tí ẹ̀dẹ̀ ní fẹ́ kí òfin kó tọwọ́ bọ̀ yín náà lójú, nítorí pé ètò ìṣẹ̀lẹ̀ yìí nínú bíi àwọn ni wọ́n ṣòfin, àmọ́ òfin yẹn tọwọ́ bọ̀ lójú báyìí, nítorí pé agbára tó fẹ́ lò pẹ̀lú òfin yẹn kò rí agbára yẹn lò, nítorí pé àtakò jáde sí i. Now, ohun tó wá láàrin yẹn ni pé èyí tójú bá ń kán, kò sí ní tó ní kí mínísítà má lè gun márúwá, kò sí ní tó ní kí mínísítà má lè gun bike. Ara àwọn mínísítà tó ń lo power bike, yes, táwọn ọmọ wọn rà á. So ojú tó bá ń kán wọn, wọ́n lè dó sínú mọ́tò ńbẹ̀ kí wọ́n kọ̀ gbé power bike mi wá bá mi. Power bike ò ní iye ìgbà tó máa fi débi tó ń lọ. That's if there is another means to get to where you are going at the time, at the expected time, tí kò ní sí pé complain pé hold up kan ló dá mi dúró tó máa fi wá mú wa lọ́rí yípadà, máa wá gba ọ̀nà tá a mọ̀ pé tá a bá tún déwájú, ó ṣeé ṣe ká tún lọ dá míì ilẹ̀ fáwọn tá a dojú ọ̀nà kọ, nítorí pé ìgbà tí èèyàn gba ọ̀nà tí ò ń ṣe tiẹ̀, àwọn kan ni wọ́n ní ọ̀nà tí wọ́n dẹ̀ ń bọ̀ báyìí, àmọ́ ọ̀nà tí wọ́n gba, àwọn ni wọ́n dojúkọ, ẹjọ́ dojúkọ ra yín. Kéṣù ò má gbọmọ̀nà lọ́wọ́ wa àròkùn ẹ̀, àmọ́ ńgbà míì ohun tá àrò máa ń ṣẹlẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ yìí pé ọkọ̀ méjì ṣẹ́rí mọ́ra wọn nígbà tí ẹni tá a mọ̀ sí mínísítà tó gba ọ̀nà tí ò ń ṣe ọ̀nà tiẹ̀ ń kọ́, wọn á tún lọ fi tiwọn tún kó bá àwọn ẹbí míì látara àìlè ní sùúrù kí ojú ọ̀nà ó fi túká, kí kálukú fi rọ́nà lọ. Ọ̀rọ̀ tó bá gba sùúrù àbí àtúnṣe tó bá fi ká fi sùúrù yanjú, àfi ká fi sùúrù yanjú ẹ o. Èyí tó ṣẹlẹ̀ yìí, mínísítà tí orú ẹ̀ ṣẹlẹ̀ sí lẹ́nìí, òun náà ti mọ̀ báyìí wípé àwọn làwọn ń ṣòfin, kò ní káwọn tẹ ojú òfin mọ́lẹ̀ báṣabàṣa o, nítorí pé àwọn kan wà nínú ìta yẹn tí wọn ò sí láàrin wọn gbà tí wọ́n ń ṣòfin, àmọ́ tí wọ́n mọ rírì àti ìwúlò òfin yẹn ju àwọn gangan tí wọ́n jókòó tí wọ́n ṣe àwọn òfin yẹn lọ. Orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ni, gbogbo wa náà la dẹ̀ máa pawọ́pọ̀, lájọ máa tò, lájọ máa ṣe é, gbogbo wa náà lájọ máa gbẹ́rù Nàìjíríà débi ire o. Kédùmàrè bá wa lọ́wọ́ sí i, kó má dá wa dá bùkátà orílẹ̀-èdè yìí, kó wá bá wa kó sẹ̀mí púpọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń pàṣẹ orílẹ̀-èdè yìí o, kí wọ́n ó lè ṣe gẹ́gẹ́ bó ṣe jẹ́ kí wọ́n ó ṣe. Torí bí wọ́n bá ṣe gẹ́gẹ́ bó ṣe jẹ́ kí wọ́n ó ṣe, àwọn ọmọ ìlú àwà ò kọ́ ṣe lára wọn o, gbogbo nǹkan á lè lọ bó ṣe jẹ́ kí gbogbo nǹkan ó lọ. Nítorí pé ńgbà tí mínísítà kan bá ṣe é tó mú jẹ, bọ́mọ ìlú kan bá ṣe é, ẹ fọ́mọ ìlú ọ̀hún lọ́rọ̀ sọ ni. Àmọ́ ẹlòmíà tún máa ní bẹ́ẹ̀ bá tún sọ wípé ó ṣẹlẹ̀ báyìí nígbà kan, ẹ̀ ṣe nǹkan kan, olúwẹ̀ tún kó rẹ̀ bọ́nú wàhálà ni. Tó Allahumma alam, ó yí Ọlọ́run ọba ju gbogbo ohun tí ò bá yí ẹ̀dá lọ. Àmọ́ tá a rí afẹ́kẹ́ rí, tá a gbọ́ afẹ́kẹ́ gbọ́, tá a mọ̀ afẹ́kẹ́ mọ̀ ó pọ̀ láwọn tó ń ṣẹlẹ̀ táwa ò mọ̀ o, tá a dẹ̀ gbọ́ sí. Àmọ́ àdéhùn wa ni pé èyí tá a bá gbọ́, tá a rí, tá a mọ̀, jújú a ò ní fi bò yín lójú, a ò dẹ̀ ní jẹ́ kéde yín ó ti sí. Tó tèmi náà la mú wá fún yín yìí. A kú àtàárọ̀, àdẹ̀kù ọrọ̀ ajé ní oníyan yín, ẹ ṣé o, ọlọ́kà yín, ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ̀lé bá fìfẹ́ jẹ́ náà, a dúpẹ́ akínyín lọ́pọ̀lọpọ̀ yìí pé ẹ kú wa ìbínú tọ̀lá aṣojú gbogbo wa. Orúkọ mi ò yípadà, Àdìgún Olódòdó ìràwọ̀ náà ni mò ń jẹ́ o. Ìjípò ni mi, ọmọ ayé tó ọmọ adába, ọmọ alájẹkújẹlẹ, ọmọ afọgọ sàrà kọ́mọ̀jẹ̀ kúmẹ̀lúkú ìjọ tó ti di bàbá tèmi lọ́mọ eléégún re ọ̀tá ọmọ jẹjọ. Èmi lèmi ò máa wá, ẹ̀yin náà ní sì máa bá. Àmọ́ gbogbo ẹni tó bá ní kí n lọ kí n má padà sórí àpèrè mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún wípé àwọn náà lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀ títí wá dàsìkò yìí tájọ máa pàdé lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Ọmọ Oòduà. Ẹ má gbàgbé, ẹ like ètò yìí, ẹ share kí wọ́n gbọ́ wa láti gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gbọ́n ọ̀gá náà má bọ́ kí wọ́n bomi ọgbọ́n mú bẹ́ẹ̀. Títí wá dàsìkò yìí ọ̀la ńkọ́. Ẹ kú àtàárọ̀, ẹ kú ọ̀rọ̀ ajé, àsìkò ojú wòran.
Disclaimer.
The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.